ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
زين للناس حب الشهوات من النساء والبنين والقناطير المقنطرة من الذهب والفضة والخيل المسومة والأنعام والحرث، ذلك متاع الحياة الدنيا، والله عنده حسن المآب. قل أأنبئكم بخير من ذلكم للذين اتقوا عند ربهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها وأزواج مطهرة ورضوان من الله، والله بصير بالعباد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، إله الأولين والآخرين، إلهنا وإله كل شيء. نحمده سبحانه وتعالى حمدا طيبا مباركا. نحمده سبحانه وتعالى حمدا يليق بجلاله وعظيم سلطانه. نحمده سبحانه وتعالى حمد الشاكرين الطيبين الحامدين الخاشعين الخادعين المنيبين إليه. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، وصلوات الله وسلامه عليه وعلى أهله أهل التقوى وصحبه الأبرار ومن اتبعهم بإحسان إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. أيها المستمعون الكرام، أحييكم بتحية إسلامية قائلا: السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba, Alhamdulillah. Àtúndá ọpẹ́ fún Ọlọ́run Ọba, Alhamdulillah. A ṣe àlékún ọpẹ́ wa fọ́lọ́run lẹ́ni tó ń sọ wípé Alhamdulillahi Rabbil Alamin. Ọlọ́run tí ó tún dá wa sí, tó ṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa kù, tó fi di àsìkò tí a ń sọ̀rọ̀ yìí. Ọlọ́run ò sì ṣẹ́ wa kù sínú wàhálà, kò ṣẹ́ wa kù sínú àìsàn, ó ṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa kù sínú ìfọ̀kànbalẹ̀, ó ṣẹ́ wa kù sínú àlàáfíà. Ọlọ́run tó ṣe léyìí fún wa mọ́ lóore, òun náà lọ́ba tí a dojú ọpẹ́ wa kọ. Ọlọ́run dákun má ṣàlàyé gbọpẹ́ wa, Ọlọ́run dákun má ṣàlàyé gba ẹ̀yìn wa. Gbogbo ìjọsìn tá à ń ṣe fọ́lọ́run lóòrèkóòrè nígbàdégbà, Ọlọ́run dákun má dàálù wa láyà, má sọ wípé òòràn wa ń ṣẹ́. Ọlọ́run dákun má ṣàlàyé ṣíjú àánú wo ẹnìkọ̀ọ̀kan wa. Eléyìí tí a tún péjọ tá à ń ṣe ní ọdún yìí, tí a pè ní National Al-Muminat Training Forum àti ti ọdún tá a wà nínú èyí 2020. Ọlọ́run a bẹ̀ ẹ́, má ṣàlàyé fi àlùbáríkà sí fún ẹnìkọ̀ọ̀kan wa, ṣe ní n tí ó ṣe okùnfà oríire fún wa láyé àti ní àlìkíyàmọ̀ wa. Ìkẹ́ àti ìgẹ́ Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, gbogbo àwọn sọ̀hábà Ọlọ́run kó bá wa kẹ́ wọn, gbogbo àwọn àfáà wa tí wọ́n ti lọ Ọlọ́run kó bá wa kẹ́ wọn, gbogbo àwọn tí wọ́n sì ṣẹ́kù sáyé nínú àwọn àfáà wa bá wa lọ́ra ẹ̀mí wọn Ọlọ́run. Gbogbo ẹnìkọ̀ọ̀kan wa náà, àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run àti orí ajẹ́ǹjẹ́ tán rẹ̀, Ọlọ́run dákun má ṣàlàyé ṣe fún ẹnìkọ̀ọ̀kan wa. Gẹ́gẹ́ bí ìsọ̀rí ọ̀rọ̀ Tí wọ́n fún wa pé kí a sọ̀rọ̀ lé lórí, ká fi bára wa sọ̀rọ̀, pé ká tún gbára wa níyànjú gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam bó ṣe sọ fún wa. Ó ní ẹ̀sìn Islam ad-dinu an-nasiha. Ó ní ẹ̀sìn Islam tẹ́ẹ̀rí yẹn, ìmọ̀ràn ni. It's a sincere advice. Ìmọ̀ràn ni. Ẹ̀rí ìmọ̀ràn la máa gbára wa, a máa gbára wa nímọ̀ràn lillahi, nítorí tọ́lọ́hun, a sì máa fi ọ̀rọ̀ Ọlọ́hun gbára wa nímọ̀ràn. Bákan náà, a máa gbára wa nímọ̀ràn bí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam bó ṣe gbé ìmá gbára ẹni nímọ̀ràn kalẹ̀. Bákan náà, a máa ṣe ìmọ̀ràn fún gbogbo àwọn aṣíwájú, gbogbo àwọn aṣíwájú àwa mùsùlùmí, a máa ṣe ìmọ̀ràn fún wọn. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn mùsùlùmí pátápátá, lọ́kùnrin àti obìnrin, ọmọdé àti lágbàlagbà, a máa gbára wa nímọ̀ràn. Ànábì ní tí ó ń jẹ́ ẹ̀sìn nìyẹn. Ẹ̀rí látara bẹ́ẹ̀ ní tí wọ́n ní kí a tún fi gbára wa nímọ̀ràn lónìí, òun náà ni nínú àwọn sábàbí wàhálà, àwọn sábàbí fìtínà lórí ilẹ̀ ayé. Wọ́n pe tọ́pìkì ní gender and social interaction, limits and boundaries. Gender and social interaction, limits and boundaries. Ẹ̀rí Lárúbáwá wọ́n ní aljinsu wal-ma'amalatu al-ijtima'iyya al-hudud wal-atraf. Ipé ọkùnrin àti obìnrin nípa ìmá bára wa lò, ìmá fi ara rora láwùjọ. Ẹ̀rí àwa ń bí iṣẹ́ ni, àwa ń lé ìwé ni, àwa ń lé kéwú ni, gbogbo ibi tó wù ká wà, àwa mọ́ṣáláṣí ni, àwa nínú mọ́tò ni, àwa lójú títì ni, gbogbo ibi tó wù ká wà. Ẹ̀rí kí ni ẹ̀kọ́ ẹ̀sìn, kí ni ààlà, kí ni ààlà níbi ìmá bára wa ṣe yìí, ààlà tí Islam gbé kalẹ̀. Ẹ̀rí limits and boundaries, bóla gbúdọ̀ ti ṣọ́ra nípa pé ká sálámọ̀ síra wa ní, ká wòra wa ní, ká sọ̀rọ̀ síra wa ní, gbogbo eléyìí. Ẹ̀rí òun náà ni wọ́n fẹ́ ká fi bára wa sọ̀rọ̀. Kí ni àwọn ààlà? Akúkú ti jọ wálé ayé náà, ilé ayé gẹ́gẹ́ bọ́lọ́run bá ṣe gbé kalẹ̀, tá bá róbìnrin àrọkùnrin, bàbá rọmọdé arágbàlagbà, Ọlọ́run ọba ló ṣètò ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀rí ẹ̀ nínú súnánù kàuníyà ni a ní láti máa bára wa ṣe. Ṣùgbọ́n kí ni ẹ̀kọ́ Islam nípa bó ṣe jẹ́ ká máa bára wa ṣe gẹ́gẹ́ bí ọkùnrin sóbìnrin, gẹ́gẹ́ bí obìnrin sọ́kùnrin, ọmọdé àti àgbàlagbà, bá ṣe máa bára wa ṣe láwùjọ táà fi ní padà kọlu wàhálà, táà ní kó sínú fìtínà, táà padà tún wá di ẹni tí ó jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run. Torí Ọlọ́run bá sọ fún wa pẹ̀lú àwọn ọ̀rọ̀ báyìí, a ní láti máa bára wa sọ ká má bàa kó sínú fìtínà. Nínú Suratul Anfal, Ọlọ́run bá ní Suratul Anfal àyà 25, Ọlọ́run bá ní wattaqu fitna, ẹ tètè yá sá fún fìtínà, ẹ tètè yá gbára yín nímọ̀ràn, ẹ gbára yín níyànjú lórí fìtínà. La tusibanna alladhina zalamu minkum khassa. Ẹ̀rí tó ṣe wípé tó bá padà ṣẹlẹ̀ kò ní mọ lórí àwọn tí wọ́n dá fìtínà yìí kalẹ̀. Ẹ̀rí kò ní mọ lórí àwọn tí wọ́n dá kalẹ̀. Wa'lamu, ẹ̀sì lọ́mọ̀, anna Allaha shadidul iqab. Tẹ́ bá padà kó sínú ẹ̀tàn, kò sẹ́ni tó lẹ́mìí ìyà Ọlọ́run, kò sẹ́ni tó lè rí ara gba ìyà Ọlọ́run ọba sí. Ìyà Ọlọ́run ọba lè, torí ẹ̀ ẹ sá fún. A sì ná gbogbo wa náà láti mọ̀ wípé topic tí wọ́n ní ká fi bára wa sọ̀rọ̀ yìí, topic tó ṣe pàtàkì ni, torí pé ọ̀gọ̀rọ̀ àwa mùsùlùmí tó ń ti bá a ṣe dárùngbọ̀n sí gẹ́gẹ́ bí àfáà, Tó ń ti bá a ṣe wé láwà ní ńláńlá, tó ń tí bí ṣòkòtò wa ò ṣe kanlẹ̀ lẹ́ni tó ń ṣe súnà ta fi ń tẹ̀lé Ànábì wa Muhammad sallam, àmọ́ yọkú ònú fìtínà yìí. Àmọ́ ti kó sí, ọ̀gọ̀rọ̀ wa láti kó sínú ẹ̀ débi-débi amir, amira, ẹ̀rí àwọn olóyè inú mọ́ṣáláṣí, nínú ẹgbẹ́, ọ̀gọ̀rọ̀ ló ti kó sínú ẹ̀ látara pé àkẹ́kọ̀ọ́ báwo ló yẹ jẹ́ ká bára wa ṣe, kí náà là fìtínà yẹn ti pọ̀ láàrin wa gan. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó sì pè wá lákìíyèsí tó pọ̀, ó ti gbà wá nímọ̀ràn tó pọ̀. Ó ní bayna yaday sáà, gbogbo yín ẹ ṣọ́ra, torí pé kó tó di wípé ilé ayé yìí ó parẹ́, ẹ̀rí fitanan kaqati'i laylil Muslim, ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá ṣọ́ra, ẹ kó sínú àwọn fìtínà, ẹ kó sínú ìkọjá àlà, ẹ̀rí nínú àwọn fìtínà ẹ bọ́ sínú ẹ̀, yóò wá dà gẹ́gẹ́ bí n tá lè fi wé nígbà tí yẹn bá ń rìn, tí yẹn ń rìn nínú òru tí ò sí mọ́lẹ̀ ńbẹ̀. Gbogbo aláwọn pé tó bá ti dòru, àátàn náà ní kálíbà ríran. A wà lóru, kò wá sí mọ́lẹ̀, ó ló dúdú. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní tó bá dìrú àsìkò báyìí, bayna yaday sáà, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní kó tó di pélé ayé ó parẹ́, tá a bá ṣọ́ra, a kó sínú fìtínà, ẹ̀rí fitanan, a kó sínú fìtínà kàkọ́tì al-laylil Muslim, fìtínà tó yẹ pé a lè fi wé ìgbà tí yẹn bá ń rìn lóru láìsíná, òru òkùnkùn. Gbogbo alámọ̀ pé tó bá ti dòru, àátàn náà láti lè bá ríran. Ṣùgbọ́n àsìkò tá à ń sọ yìí, a máa rìn, a rìn lóru, kò wá ní síná tá fi ríran. Ẹ̀rí pé ó súnmọ́ kéèyàn kọlu nǹkan. Ẹ̀rí Ànábì wa Muhammad sallam ó ní yusbihu rajul fiha mu'minan, ẹ máa rí lásìkò tá à ń sọ yìí, ọmọnìyàn mùsùlùmí yóò jí láàárọ̀ báyìí, yóò jí gẹ́gẹ́ bí mùmíní onígbàgbọ́ òdodo, ẹrú sí Ọlọ́run dáadáa, wa yumsi káfíran. Ṣùgbọ́n jàmá, nígbà tí ó bá fi di ìrọ̀lẹ́, yóò ti di kèfèrí, níbi tí fìtínà yóò pọ̀ dé. Wa yumsi mu'minan wa yusbihu káfíran. Ẹ máa rí àwọn mùmíní láwátá ń gbìyànjú lọ́kùnrin lóbìnrin, ẹ̀rí tí ó yẹ pé nírọ̀lẹ́ báyìí, a ṣàskar, a lẹ́lẹ́ lẹ́ni tó gbọ́ Ọlọ́run ọba gbọ́. Ṣùgbọ́n tí a bá fi máa jí láàárọ̀ ọjọ́ kejì, jàmá, ẹ̀rí mùsùlùmí yìí yóò ti di kèfèrí. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní fìtínà yá lè débi wípé al-qa'idu fiha khairu min al-qa'im, ẹni tí ó bá jókòó yóò máa lé oore jẹni tó bá dìde dúró lọ. Wal-qa'imu fiha khairu min al-mashi, ẹni tó bá dìde dúró nínú ẹ̀ yóò máa lóore jẹni tó bá rìn lọ, torí pé yóò ti pọ̀, yóò ti wà káàkiri. Wal-mashi fiha khairu mina sa'i, ẹni tó bá wá ń rìn nínú ẹ̀ yóò lóore jẹni tó bá ń sáré nínú ẹ̀ lọ. Ẹ̀rí látara bẹ́ẹ̀, yìí tán ní ká fi bára wa sọ̀rọ̀ iṣẹ́, ọ̀rọ̀ tó ṣe pàtàkì ni. Ó ṣe pàtàkì ká jọ yẹ̀wò, ká sì gbọ́yé. Tá bá gbọ́yé, ká mú lò, ká sì dúpẹ́ fọ́lọ́run pé àti à ń ríra wa pè lákìíyèsí. We have a forum, a níbi tá a ti ń gbára wa nímọ̀ràn, tá a ti ń ṣe wáàsí fúnra wa. Torí pé tí a bá ní àǹfààní sí máa bára wa sọ̀rọ̀ báyìí, jàmá, ẹ̀rí kò sí bá ṣe fẹ́ dá fìtínà yìí mọ́. A ní dá mọ́, a kàn mọ́ kó sínú ẹ̀ ní. Ó ní Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ló fi sọ fún wa, ó ní innahu sayusibu ummati fi akhir zaman bala'un shadid. A ó ní yóò ṣẹlẹ̀ sí umma èmi ànábì Tó bá di àsìkò gbẹ̀yìn, bala'un shadid, àdánwò tó ní agbára, la yanju minhu illa rajulun. Ó ní àdánwò yìí, kò sẹ́ni tí ó là nínú ẹ̀, kò sẹ́ni kan tí ó là nínú ẹ̀, àtọmọdé àtàgbàlagbà, kò sẹ́ni tí ó là nínú ẹ̀, illa rajulun, àyàfi arákùnrin kan, àyàfi ọmọnìyàn kan, arafa dínallah, tí ó kọ́ nípa ẹ̀sìn Ọlọ́run tó sì mọ̀, ó kọ́ nípa kí ni òfin, kí ni ààlà, ó sì mọ̀, fàjáhàdà alayhi bilisanihi wa qalbihi, ó wá ṣiṣẹ́ lé lórí, ó gbìyànjú lórí ẹ̀, bilisanihi, pẹ̀lú ahọ́n ẹ̀, wa qalbihi, àti ọkàn rẹ̀. Gbogbo eléyìí a fi jẹ́ ká mọ̀ wípé ó ṣe pàtàkì ọ̀rọ̀ tí wọ́n ní kí a bára wa sọ yìí. Gbogbo ọ̀rọ̀ yìí pátápátá, topic gender and social interaction, limits and boundaries, ọkùnrin àti obìnrin tí wọ́n jẹ́ mùsùlùmí, bóò la ṣe máa bára wa ṣe láwùjọ. A fẹ́ kíra wa ní o, a fẹ́ sọ̀rọ̀ síra wa ní o, táà fi ní kọjá àlà. Òun náà ni wọ́n ní kí a bára wa sọ. Lọ́dọ̀ àwọn àfáà, in tí wọ́n sábà máa ń lò fún topic yìí, kẹ́límọ̀ tí wọ́n máa sábà ń lò fún topic yìí, òun náà ni mafuhumul ikhtilat, àgbọ́yé ìfararora. Ẹ̀rí, àgbọ́yé ìfararora, èyí tó tọ́ àti tí ò tọ́ láàrin ọkùnrin àtobìnrin. Ẹ̀rí, tí wọ́n ń pè bẹ́ẹ̀, báwọn àfáà ṣe máa ń pè nìyẹn, ìfararora, kọkùnrin àtobìnrin wà níbi kan náà, kan wà nílé iṣẹ́ kan náà, kan wà nílé ìwé kan náà, kan wà ní kíláàsì kan náà, kan wà mọ́ṣáláṣí, gbogbo ibi tó wù kí wọ́n wà, wọ́n wà ní títì. Kí ni ẹ̀kọ́ ẹ̀sìn nípa bá ṣe bára wa lò ń bẹ̀? Pàtó wọ́n bi wá léèrè nínú tírà, wọ́n ní mal-ikhtilatul muharram, kí ni ìtumọ̀ ìfararora tí ẹ̀sìn wa ò gbà láàyè, ìfararora tí ẹ̀sìn yóò gbà láàyè? Wọ́n ní huwa ijtima'u rajul bil mar'ati allati laysat bi mahramin lah. Òun náà ni kárí mùsùlùmí lọ́kùnrin kó wà níbì kan náà pẹ̀lú mùsùlùmí lóbìnrin. Irú obìnrin wo? Obìnrin tó jẹ́ wípé laysat bi mahramin lah, kò sínú àwọn tí ò lè fẹ́. Obìnrin tá ń sọ yìí kò sínú àwọn tí ẹnìyàn ò lè fẹ́. Báyẹ́ pé ẹni tí ó lè fẹ́ ní labas, kò sáburú nú ẹ̀. Èmi àti ìyá mi a jọ wà níbì kan náà, à ń bára wa sọ̀rọ̀. Àbúrò mi a jọ wà níbì kan náà, à ń bára wa sọ̀rọ̀. Ṣùgbọ́n ká wá rí ọkùnrin kan àtóbìnrin kan tó jẹ́ wípé wọn kìí ṣẹlẹ́tọ̀ ara wọn, ijtima'an yu'addi ila ribatin, wọ́n ní wọ́n wá jọ wà níbì kan náà, ìwàpọ̀ níbì kan náà wọ́n yẹn, wọ́n wá fẹ̀kọ́ sí. Àìfẹ̀kọ́ sí yẹn wá mú suspicion dání, ó mú ìfura dání. Àwọn èèyàn kọjá ń bẹ̀, wọ́n pa, ah, irú ìjókòó ni lágbájá wá jókòó ti tàmẹ̀dù yìí, ah, bóò náà ṣe lè jókòó báyìí? Ẹ̀rí, wọ́n ní tí wọ́n ń pè ní ikhtilat nìyẹn. Ijtima'an yuaddi ila riba, ìjókòó papọ̀ tó mú ìfura dání, tó yẹ pé tẹ́ni tí ó ẹni tí ó ń kọjá tó rí wọn, ah, bó lẹ ṣe wá jókòó yìí? Tí wọ́n ń pè ní ikhtilat nìyẹn. Lójú mi, wọ́n ní ijtima'u rijal bin nisa'i ghayril maharim fi makani wahid. Wọ́n lóun náà ni kárí àwọn ọkùnrin lẹ́ẹ̀kan, wọ́n mú alẹ́kùnrin kan àtóbìnrin kan. Wọ́n ní bẹ́ẹ̀ náà ni kárí àwọn ọkùnrin àti àwọn obìnrin tí wọ́n kì í ṣe lẹ́tọ̀ ara wọn fi makani wahid, kí wọ́n jọ wà níbì kan náà, kí wọ́n jọ wà níbì kan náà. Yumkinuhum fihi al-ittisal fima bainahum, níbi tó jẹ́ wípé Kò sí bí wọ́n ṣe fẹ́ máa ṣe níbẹ̀ tí wọn ò ní máa kọlura wọn. Àgbọ́yé, wọ́n jọ wà níbì kan náà, ibi tí wọ́n wà yìí, kò sí bọ́n ṣe fẹ́ rìn síwájú rìn sẹ́yìn ńbẹ̀, kò sí bọ́n ṣe fẹ́ rìn sọ́tún rìn sósì ńbẹ̀ tí ó tára ò ní gúnra. Ẹ̀rí tí afẹ́rẹ́ ẹnìkan ní máa fẹ́ sẹ́nìkejì, wọ́n ní ìtìláàtù ni. Bin nazar, afẹ́rẹ́ tà ń sọ pé tẹnìkan fẹ́ tẹnìkejì yìí, ó lè jẹ́ nípa wíwò. Bọ́n ṣe wà níbẹ̀ yẹn, ọkùnrin wà ńbẹ̀, obìnrin wà ńbẹ̀, kò wá sí bí wọ́n ṣe fẹ́ máa ṣe tí wọ́n ní wòra wọn. Nípa wíwò wọ́n wòra wọn, àwòlè ìṣáàrà, àbí kí wọ́n ṣẹ́wọ́ síra wọn, àwòlè kàlám, àbí kí wọ́n bára wọn sọ̀rọ̀. Àwọn ọkùnrin tán lẹ́tọ̀ síra wọn, ọkùnrin àti obìnrin tí ò lẹ́tọ̀ síra wọn, wọ́n jọ wà níbì kan náà. Ìwà níbì kan náà yẹn wá fààyè gba à ń ríra wa, à ń wòra wa lójú báyìí. Ó fààyè gba pé àwa ń tàkùrọ̀, à ń sọ̀rọ̀, àjọ ń sọ̀rọ̀. Ẹ̀rí, ó fààyè gba à ń ṣẹ́wọ́ síra wa, ẹ̀wẹ̀ ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Ẹ̀rí, wọ́n ní àwòlè badal min ghairi ha'il, àbíkára tí ẹ̀ máa gbára bí jábù ṣe ń gbá jàlàbíà ní jàlàbíà ń gbá jábù, láì sí nǹkan kan tó jẹ́ gàgá láàrin wa. Wọ́n ní tó padà wá fi ń di pé ó ń bí fìtínà. Ní tí wọ́n ń pè ní ìkhtiláàtù nìyẹn, al-ikhtilat, ní tí wọ́n ń pè ní ìkhtiláàtù nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta tí máa mú wá fún wa, àwọn àfáà ní al-ikhtilat wa ijtima'u rijal bin nisa'i al-ajnabiyyat fi makani wahid. Òun náà ni kí ọkùnrin, àwọn ọkùnrin àbáwọn obìnrin kí wọ́n wà pẹ̀lú ra wọn, wọn ò sì jẹ́ lẹ́tọ̀ ara wọn, wọ́n jọ wà papọ̀ níbì kan náà, bí hukmil amal, pẹ̀lú excuse wípé àjọ ń ṣiṣẹ́ ni, ibi iṣẹ́ kan lájọ wà, àjọ ń ṣiṣẹ́ ni, awul bay'i wa shara, àwùṣàrá, àjọ ń tajà ni, mo fẹ́ ra nǹkan lọ́wọ́ ẹ̀ ni, mo fẹ́ ta nǹkan fún ni, ẹ̀rí, àwùsáfàr, akọ̀jọ́ rìnrìn àjò ni, ṣùgbọ́n ẹjọ́ wà papọ̀ níbì kan náà. Ẹ̀rí, wọ́n ní eléyìí ni wọ́n ń pè ní al-ikhtilat tí Islam ò faramọ́. Àníwáwọn al-ikhtilat, kí wá ní àwọn oríṣiríṣi ikhtilat tó wà tá fẹ́ jẹ́ kí àwa mùsùlùmí tá fẹ́ ká ṣọ́ra fún, tá gbọ́dọ̀ fààyè gbà àti gbọ́yé kí ni wọ́n ń pè ní ikhtilat. Ká máa fara rora lọ́nà tí ó tọ́, wàhálà ńlá ni o. Ó ti dá wàhálà tó pọ̀ sílẹ̀ gan láwùjọ wa. Àkínà rò kó ń bí ṣìnà débi ẹni tó ti níyàwó ńlé, ó ti níyàwó ńlé, ẹ̀tún àrípó tún ṣe ṣìnà. Ah, àfà kí tún wá? Ìtìláàtì ló bì. Káwojú obìnrin lóbìnrin, káwojú ọkùnrin ọlọ́kùnrin, bó ṣe wà lọ́dọ̀ àwọn ọkùnrin bẹ́ẹ̀ náà ló wà lọ́dọ̀ àwọn obìnrin. Tó yẹ pé ìwòsí tán bá ń wo àwọn ọkùnrin báyìí, ìwò ṣìnà ni, ìwò wá bá mi ṣe ṣìnà, ìmúra wọn, ìmúra ẹ wá bá mi ṣe ṣìnà, ìsọ̀rọ̀ wọn, ìsọ̀rọ̀ ẹ wá bá mi ṣe ṣìnà. Òun ló bí wàhálà tó pọ̀ lónìí, ẹ̀rí, láàrin wa. Torí pé gbogbo tí ṣìnà bá ti gbà, tó bá ti gbalẹ̀, tó bá ti ráyè wọ̀, oríṣiríṣi kan la máa rán, kò ní sówó, kò ní sífọ̀kànbalẹ̀, àìsàn ó máa jà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní àwọn kan wá ní àníwá wọn lè tilat, àwọn oríṣiríṣi ìfararora, pàápàá jùlọ àwọn tá fẹ́ ká sá fún. Alákọ̀ọ́kọ́, ikhtilatul aulad, ìfararora láàrin àwọn ọmọ wa, àárín àwọn ọmọ wa, azukur wal inas, àwọn ọmọ wa tí wọ́n jẹ́ ọkùnrin àti àwọn ọmọ wa tí wọ́n jẹ́ obìnrin. Tá bá ń sọ̀rọ̀ ikhtilat, ọ̀gọ̀rọ̀ ló máa ń wò, a máa ń fojú ìta wò, A máa ń fojú pé àwọn tí wọ́n ń bá wí bí àwọn tó ń lọ ṣe káàmpù papọ̀ níbì kan náà, àwọn tí wọ́n ń bá wí bí àwọn tó wà ní títí tán fẹ́ wọ mọ́tò, àwọn tí wọ́n ń bá wí bí àwọn tó jọ wà ní mọ́tò. Láà, kò mọ́ síbẹ̀ yẹn. Ìtìláàtù yẹn ti bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ọmọ wa. Àṣàkíyèsí wọ́n ní walau kanu ikhwa, kódà kó jẹ́ pọ́mọ ìyá kan náà ni wọ́n, ìyá kan náà, bàbá kan náà ló bí wọn. Ẹ̀rí, àwa separate wọn bàrà tẹ̀míyìz. Lẹ́yìn tí ọkùnrin tó wà ń bẹ̀ ó ti gbọ́n, obìnrin tó wà ń bẹ̀ ó ti gbọ́n, àwa fi wọ́n lẹ̀, àwọn àpapọ̀, wọ́n sùn papọ̀, wọ́n ṣe ogun kan papọ̀. Tán bá wọ balùwẹ̀, wọn kì í tilẹ̀kùn, wọ́n á wẹ̀ níṣojú ara wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìtìláàtù ni ìfararora lọ́nà àìtọ́. Ẹ sì rí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ṣàlàyé fún wa, ó ní múrù awladakum bis-salah, ẹ pa àwọn ọmọ yín láṣẹ ìrun kíkí, wa hum abna'u sab'i sinin. Tó bá ti di pé wọ́n ti dọmọ ọdún 7, ẹ mọ̀ pé wọ́n wá kírun, ẹ pè wọ́n, ó yá ìwọ ṣe kọ́ mọ̀, ó yẹ kó ti mọ̀ kọ́ mọ̀ ṣe, ó yá ìwọ lọ pèrún, ó yẹ kó ti mọ̀rún pé, ìwọ ṣe kọ́ mọ̀. Ẹ̀rí, wáyé náà fúlà là ń ṣe, ó yá ìwọ kírun fún wa. Ànábì ní ẹ máa pa wọ́n láṣẹ kó máa kírun. Wadribuhum alayha, ẹ máa nà wọ́n torí irun. Wa hum abna'u ashri sinin, tó bá ti di pé wọ́n ti pọ́mọ ọdún 10, tí ò bá kí ẹ nà. Wafarriqu fil madaji', ibi tá ń lọ nìyẹn. Tó bá ti wá ti di pé wọ́n ti ń pọ́mọ ọdún 10 yẹn, ẹ má jẹ́ kí wọ́n sùn papọ̀ mọ́ o, ẹ má jẹ́ kí wọ́n sùn papọ̀ mọ́, ẹ jẹ́ kí wọ́n máa sùn lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé bẹ́ẹ̀ lórí lẹ́nìí? Nígbàtẹ́ pé wàhálà tí ó ṣì gan tó ti dá sí wa láàárín, nígbàtẹ́ pé yàrá kan náà ni gbogbo wa wà, àti ìyá àti bàbá àtàwọn ọmọ, òṣòwò àti gba two bedroom flat. Ta lè ní káwọn ọmọ wà níbì kan, káwa wà níbì kan, bèlè ń ta sí three bedroom flat. Ta máa ní ìwọ ọmọkùnrin ibi ni kó wà, ìwọ ọmọ obìnrin ibi ni kí wọ́ wà. Ẹ̀rí, kọ́lọ̀n kó yọ wá kó ní òṣì. Wọ́n ní eléyìí ni súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìtìláàtà alákọ̀ọ́kọ́ nìyẹn láàárín àwọn ọmọ wa, ká ṣàkíyèsí. Ẹlẹ́ẹ̀kejì, ittikhazul khadam ar-rijal wa ikhtilatuhu. Ẹ̀rí, wọ́n ní ìran ìfararora tí ò tọ́ ẹlẹ́ẹ̀kejì, òun náà ni ká ní àwọn ọkùnrin tí wọ́n máa ń ṣiṣẹ́ fún wa, òṣìṣẹ́ wa ni wọ́n. Ẹ̀rí, wọ́n ṣiṣẹ́ ní compound wa, àwa expose wọn sáwọn ìyàwó wa, sáwọn obìnrin wa. Ẹ̀rí, òṣìṣẹ́ wa ni wọ́n, bóyá driver wa, bóyá málà tó ń bá wa roko, a kì ń lákàkún sí pé málà yìí náà ọkùnrin lòun náà, driver yìí náà ọkùnrin lòun náà. A máa expose àwọn ìyàwó wa sí wọn. Kódà a gbé nígbà míì òun nìkan àti ìyàwó wa ló máa wà nílé. Nígbà míì driver yìí àti ìyàwó wa nìkan náà máa jọ gbéra wọn káàkiri lábẹ́ pé òun ṣiṣẹ́ fún ìyàwó wa gẹ́gẹ́ bí driver. Ìtìláàt, ẹ̀rí, ìfararora lọ́nà àìtọ́ ni, ká máa fi ara rora lọ́nà àìtọ́ ni inú Islam. Òun náà ni ìran ẹlẹ́ẹ̀kejì, wípé kí a ní àwọn tá a gbà síṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ fún wa ṣùgbọ́n ọkùnrin ni wọ́n. Àwa expose wọn sáwọn ìyàwó wa, àfojú pé àwọn ti súnmọ́ wa, ṣe alágbájá máa lóhun mọ́ lágbájá ni. Láà, kìí ṣe Islam nìyẹn. Ìjọ tó bá ti ń dé báyìí la máa ti sọ ààlà ẹ̀ fún nínú compound wa, ibi ló gbọ́dọ̀ máa gbà wọlé o, ó gbọ́dọ̀ gbọ̀hún yẹn wọlé. A sì sọ fáwọn ìyàwó wa náà nulé, ibi ní kẹrin sí o, public lẹ̀kùn eléyìí public ni, ìyẹn private yín nìyẹn. Ẹ̀rí, gbogbo eléyìí ni a gbọ́dọ̀ mójútó. Wọ́n ní ìran ẹlẹ́ẹ̀kejì nínú ìtìláàtì nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni ìdàkejì Eléyìí tá a sọ tán nísìn, ìdàkejì ẹ̀, ittikhazul khadimat allai yabqina biduni mahram. Wọ́n ní òun náà ni kárí àwọn obìnrin òṣìṣẹ́ làwọn náà, wọ́n ń ṣiṣẹ́ fún wa ní, ṣùgbọ́n máa ń wà pẹ̀lú wa láì ṣe kí bóyá ẹlẹ́tọ̀ọ́ wọn wà ńbẹ̀, ẹlẹ́tọ̀ọ́ wọn kìí sí ńbẹ̀. Ṣé ẹlẹ́tọ̀ọ́ olópò, ẹni tó wá ṣe olópò fún yín lé, tó wá bá yín dáná, ọkọ ẹ̀ máa sìn wá ni? Kò ní sìn wá. Àfi ká fi ẹ̀kọ́ Ìsìláàmù ká fi bá lò láàfin ní ràdánwò. Ṣùgbọ́n ọ̀gọ̀rọ̀ wa a máa bá wọn lò nílò pa olópò tí wọ́n bá wa dáná ni. Láà, ó lè má jẹ́ olópò, ó lè jẹ́ àwọn ìran obìnrin míì, cleaner wa, ẹni tó wọ́n bá wa gbálẹ̀, tó ń bá wa fọṣọ, a máa ń túra alẹ́ pẹ̀lú wọn. Wọ́n ní wa qad tahsulu bihinna al-khulwa, tó máa padà wá ń já sí pé àjọ wá wà níbì kan. Nígbà míì cleaner obìnrin òun ló wá fọṣọ nulé, àbúsí wà nlé, umu ti jáde. Ojú kí ni umu fi wò pa cleaner? Ojú kí ni àbú fi wò pa cleaner? Ṣe bó wá bá wa fọṣọ ni? Láà, kò bẹ́sìn mu. Ìran ìtìláàtù ẹlẹ́ẹ̀kẹta nìyẹn, àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ fún wa lóbìnrin. Ẹ̀rí ká tú ká máa bá wọn lò wígbà tó yẹ pé kò sí nǹkan kan, kò sáburú. Ẹlẹ́ẹ̀kẹrin, asamahu lil khatibain bil masahaba wal mukhalata allati tajri ila al khulwa thumma ila shay'in akhar. Wọ́n ní òun náà ni ká ti rá àwọn méjì tí wọ́n fẹ́ fẹ́ra wọn. Àwọn méjì wọ́n fẹ́ fẹ́ra wọn, àti rí brother àti rí sister, wọ́n ti fàníyàn lẹ̀, mo ti ṣetán àti marry o, wọ́n sì ríra wọn ti fẹ́ fẹ́ra wọn. Àwa gbà wọn láàyè kí wọ́n máa bára wọn sọ̀rọ̀. Ìbánisọ̀rọ̀ yẹn ó ti wá di pé wọ́n ti use mọ́ra wọn, wọ́n á jọ jáde, wọ́n á jọ ìsúnmọ́ yẹn ti pọ̀, ìfarora yẹn tí ó ti ń di ìfararora, eléyìí tí ó wá ń di wípé wọ́n jọ ń dá wà níbì kan náà. Ó wá di wípé wọ́n jọ ń dá wà níbì kan náà. Ìtìláàtì kan eléyìí náà, kí a fi àyè gba àwọn méjì tí wọ́n láwọn fẹ́ fẹ́ra wọn, kí wọ́n máa bára wọn sọ̀rọ̀ débi wípé wọ́n wá ti ń dá wà níbì kan náà. Ìtìláàtì ni. Àwọn tá a bá fẹ́ sá fún ìtìláàtì, ká mọ̀ pé ìyẹn ní ara ẹ̀ ni, a gbọ́dọ̀ fàyè gbá. Lóòótọ́ ẹ ti lè fẹ́ fẹ́ra yín, ṣùgbọ́n kò sáàyè fún pé kẹ́yin méjèèjì kẹ́ a máa dá wà níbì kan náà. Tẹ́ ẹ bá ti ń dá wà níbì kan náà, ó ti di ìkhtilat. Ẹ̀rí. Ẹlẹ́ẹ̀karùn-ún, òun náà ni istiqbalul mar'ati aqaribu zawjiha al-ajanib. Wọ́n lóun náà ni kí a rí obìnrin mùsùlùmí kó máa fi ààyè gba àwọn fámílì ọkọ ẹ̀, àwọn fámílì ọkọ ẹ̀, àbúrò ọkọ, ẹ̀gbọ́n ọkọ, wàzíkọ́ òhù àti àwọn ọ̀rẹ́ ọkọ ẹ̀. Allahu akbar. Ẹ̀rí, fi hali giyabihi, nígbàtọ́kọ rẹ̀ ò sí nlé, gbàtọ́kọ ò sí nlé, ọkọ ò sí ńbẹ̀, ó ń fàyè gbà wọn. Kókókó, ta ni? Àfáfàtà yìí ni, àbú ò sí nlé o. Àní ẹ nǹkan fẹ́ bá wọn, nǹkan fẹ́ wò nǹkan kan nulé ni, ó sì gbà láyé wọlé. Haram, ikhtilat, kò lẹ́tọ̀. Gbàtàbò ti sí nlé yẹn, ó tọ́nu, a lẹ́tọ̀ àti wọlé, a ò gbọ́dọ̀ wọlé. Ẹ̀rí. Ṣùgbọ́n lè ní kí ló máa ń ṣẹlẹ̀? Àwa ni a ṣáwà mọ̀bọ̀rọ̀ lágbájá ni, àmírù ló ń bèèrè àbú ẹni ẹyẹ kan wọlé, ẹyẹ kan wọlé kan jòkó, àbú òsín lè kátẹ fún wọn lómi. Láà, kò rí bẹ́ẹ̀. So wọ́n ní bẹ́ẹ̀ náà ni àbúrò ọkọ, ẹ̀gbọ́n ọkọ, ọkọ wa ò sí ń bẹ̀, àwájọ wà lájọ́ ń dọ́wẹ́kẹ̀. Eléyìí ò bá Ìsìláàmù mu. Wa majalisatihim, ká máa bá wọn jókòó. Eléyìí ni ìran ìtìláàtì ẹlẹ́ẹ̀karùn-ún. Gbogbo àná là á mọ̀ yìí pé gbogbo tá à ń sọ yìí ló ń ṣẹlẹ̀ lónìí, tó ń ṣẹlẹ̀, tó sì ń dá wàhálà sílẹ̀, tó ń dá fìtínà sílẹ̀.
Ẹlẹ́ẹ̀kẹfà nínú ìran ìkhtilat táwọn àfáà mú wá, òun náà ni al-ikhtilat fi dawri ta'lim kalmadaris wal-jami'at wal-ma'ahid wad-durus al-khususiyya. Wọ́n lóun náà ni ìfararora tó máa ń wá níbi tí a ti ń kẹ́kọ̀ọ́. Lábẹ́ pé à ń kẹ́kọ̀ọ́ la máa ń sá sí mẹ́yẹn. Ìkhtilatu class. Allahu Akbar. Nínú class, ẹ máa rí nílé kéwú, yóò máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ máa rí láwọn iléèwé gíga, àwọn universities, àwọn institution, yóò máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, débi débi àwọn ibi tá a ti ń kẹ́kọ̀ọ́ ìdákọ́ńkọ́, bí aláàfáà kan tó máa ń gba tírà fún wa. Àwa nímọ̀ wípé tó bá jẹ́ mi nìkan gẹ́gẹ́ bí obìnrin ni mo fẹ́ lọ bá ustaz, kò yẹ kí n lọ, kò yẹ kí ustaz gbà mí láàyè. Ó yẹ kí wọ́n sọ wípé àwọn obìnrin ẹ̀ tó kúdà ẹ dúró ń ta, tẹ́ bá ti di pé méjì, mẹ́ta, mẹ́rin, ẹ wọlé, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ Islam. Wọ́n ní eléyìí náà ìkhtiláàtù ni. Ẹlẹ́ẹ̀keje, al-ikhtilat fil wadhaif, òun náà súnmọ́ ẹlẹ́ẹ̀kẹfà tá kà tán nísìn, òun náà ni máa fi ara rora níbi iṣẹ́. Eléyìí ni àwọn ìran oríṣiríṣi ìkhtilat tí ó wà tí wọ́n fẹ́ kí a sá fún. Lẹ́yìn eléyìí, ká wá ní àgbọ́yé tahrimul asbab al-muwassala ẹ̀rí ila al-ikhtilat, àwọn tó máa ń ṣe sábà bíi pé káti ẹ̀ kó tiẹ̀ di pé àwa kó sínú ikhtilat, àwọn kan tó máa ń gbé wa débẹ̀, tó máa ń gbé wa débẹ̀ pé kémi àti brother kan wá dá wà, kémi àti sister kan wá dá wà, àwọn kan tó máa ń gbé wa débẹ̀ tí Islam fẹ́ kí a sá fún. Ẹ̀rí àbáwá Ibn Qayyim al-Jawzi, bàtí wọ́n ń ṣàlàyé, wọ́n ní wàhátàkà sunan al-muba'ada bayna ar-rijal wa nisa. Wọ́n ní mo fẹ́ fún yín ní àwọn ọ̀nà tó yẹ kí ẹ fi máa ṣe distancing, ìmọ̀ jìnà síra ẹni ní tìlànà sharia láàrin ọkùnrin àtobìnrin. Bàbá wa kà tó pọ̀, wọ́n mú tàwọn ọkùnrin wá, wọ́n sì mú tàwọn obìnrin náà wá. Ẹ̀rí. Alákọ̀ọ́kọ́, tahrimu dukhul ala al-ajnabiyya wal khulwa biha. Wọ́n ní òun náà ni ká mọ̀ yí pé èèwọ̀ ni, èèwọ̀, haram, kí ọkùnrin kí ó wọlé lọ, kó wà tí obìnrin kan tí wọ́n kí ń ṣẹlẹ́tọ̀ ara wọn, kí wọ́n jọ wà níbì kan náà. Tó bá ti mọ̀ pé èèwọ̀ ni, wọ́n fúnra rẹ̀ ti mọ̀ pé mi ò gbúdọ̀ wà pẹ̀lú obìnrin níbì kan náà láwà nìkan, mi ò gbúdọ̀ wà pẹ̀lú ọkùnrin níbì kan náà láwà nìkan, haram. Ẹlẹ́ẹ̀kejì, tahrimu safar al-mar'a bila mahram. Ká mọ̀ pé èèwọ̀ ni kí obìnrin kó ṣèrìn àjò. Àwọn tá bá jẹ́ bàbá ẹ̀, àwọn tá bá jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, tá bá jẹ́ àbúrò ẹ̀, tá bá jẹ́ ọkọ ẹ̀, tó gbogbo àyẹn jọ́kùnrin, a gbọ́dọ̀ mọ̀ wípé a ò gbọ́dọ̀ gbóbìnrin yẹn láàyè láti ṣèrìn àjò láìsí pé ẹnìkan wà pẹ̀lú ẹ̀ nínú àwọn tí wọ́n tí kò ń ṣẹni tó lè fẹ́, bóyá ọkọ ẹ̀ ni, bóyá bàbá ẹ̀ ni, bóyá ẹ̀gbọ́n ẹ̀ ni, bóyá àbúrò ẹ̀ ni. Ẹ̀rí, wọ́n ní ẹlẹ́ẹ̀kejì nìyẹn. A ò gbọ́dọ̀ máa gbóbìnrin láàyè láti travel láì ní mahram, ẹni tí ò lẹ́tọ̀ọ́ sí àti fẹ́ tó máa wà pẹ̀lú ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, tahrimu nazar li'amd min ayyin minhuma ila al-akhar. Wọ́n ní ká mọ̀ pé èèwọ̀ ní bákan náà, èèwọ̀ ní fáà mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin kí a máa wo, ká mọ̀ọ́mọ̀ wo obìnrin, haram. Nínú àwọn tó máa ń ṣe sábàbí pé èèyàn lọ ń ṣe ìdáwà nìyẹn. Ká mọ̀ọ́mọ̀ ká wo obìnrin, ká mọ̀ọ́mọ̀ ká wojú ọkùnrin, haram. Tahrimu dukhuli rijal ala nisa. Bákan náà, ká wá rí àwọn ọkùnrin kan, kán máa sọ fún wọn pé Àwọn obìnrin wà ń bẹ̀yàn, àwọn obìnrin wà ń bẹ̀yàn kan á wọ̀bẹ̀, haram ni. Ẹlẹ́ẹ̀karùn, taharimu masir rijal badal ajnabiyya. Wọ́n ní kí ọkùnrin kó fi ọwọ́ kan obìnrin, haram ni. Bèlè ń ta sí pé yóò wá gbà lọ́wọ́ gẹ́gẹ́ bí handshake, haram ni. Ẹ̀rí eléyìí tí a bá mú wá gẹ́gẹ́ bí ẹlẹ́ẹ̀kẹfà, wọ́n lóun náà ni taharimu tashabbuhi ahadihima bil akhar. Wọ́n ní òun náà ni kí a rí obìnrin tó ń ṣe bí ọkùnrin àbí ọkùnrin tó ń ṣe bí obìnrin. Gbogbo eléyìí ni a bá fi sí under àwọn asbab tó máa ń lead sí ikhtilat. Wọ́n tá bá ti mójútó àwọn nǹkan yẹn, ẹ̀rí àti lo ẹ̀kọ́ tó yẹ ká lò pẹ̀lú pé a fẹ́ kó sínú ikhtilat nìyẹn. Bákan náà, Àbá Ibn Qayyim Al-Jawzi rahimahullah, wọ́n tún ṣàlàyé, wọ́n ní pé ogbó alọ́mọ̀ pàtàkì fẹ́ bẹ̀rẹ̀ sí ṣàlàyé tóbìnrin wípé salatul mar'ati fi baytiha khairul laha, wípé ìrun obìnrin tó bá kí nílé ó lóore jù yí tó bá kí min salatiha fi masjidi qawmiha, jù yí tó bá kí mọ́ṣáláṣí àdúgbò ẹ̀ lọ. Ẹ̀rí ó nítumọ̀. Wọ́n nítorí pé Ọlọ́run Ọba ò fẹ́ kí á kó sínú ikhtilat ló fi ní èyí tó bá kí nlé ó dáa jù yí tó bá kí ní mọ́ṣáláṣí àdúgbò ẹ̀ lọ. Bákan náà, kábà lè torí ẹ̀kọ́ táwọn ọkọ́ ẹ̀ ń kọ́ wa, òun náà ni wípé àwa obìnrin ká fà dọ́là ìmá kírun lé, àwa obìnrin ká gbọ́lá fún ìmá kírun lé ju mọ́ṣáláṣí lọ, tá bá fẹ́ kó sínú ikhtilat. Bákan náà, sákọ̀tọ̀ ánìha wujubul jumu'a, nítorí ikhtilat yìí náà ni Ọlọ́run Ọba ṣe yọ kú òfóbìnrin pé kìí ṣe ọ̀ranyàn kẹ́ wá jímọ̀, kìí ṣe ọ̀ranyàn kóbìnrin ṣe kíni, kóbìnrin wá sí jímọ̀, torí fìtínà ni. Kìí ṣe ọ̀ranyàn fóbìnrin láti wá sí jímọ̀. Ẹ̀yin obìnrin, tí jímọ̀ bá jẹ́ mẹ́rin lóṣù, bí á kẹ́kẹ́ ẹ̀kan bẹ̀ wọ́n tó bá yẹ pé ọ̀nà tẹ́lẹ̀ máa rìn wà tí ẹ fi ní máa ní, tẹ́ fi ní máa rí àwọn ọkùnrin, tẹ́ fi ní máa ní ọ̀kan ṣe pẹ̀lú wọn, ẹ lè kí gbogbo ẹ. Ṣùgbọ́n ẹ lọ mọ̀ wípé nínú ìdáàbòbò tọ́lọ́run bá ṣe fún yín, tó ṣe fáwọn ọkùnrin náà níbi ikhtilat, níbi máa fararora lọ́nà àìtọ́, òun náà ni pé kẹ́ máa wá sí jímọ̀ láti wá kí jímọ̀, láti wá kírun, ẹ má wá mọ́ṣáláṣí láti wá kí jímọ̀. Ẹ̀rí. Bákan náà, ẹ̀sìn wa ó tún ṣe é lófin fáwọn obìnrin, gbogbo àtẹ́ bá fẹ́ jáde, ẹ gbọ́dọ̀ lo nǹkan olóòórùn, ẹ gbọ́dọ̀ lo nǹkan olóòórùn. Tẹ́ bá ti lo nǹkan olóòórùn, ẹ ti bọ́ sínú ikhtilat. Kódà kẹ́ jìnà sí ọkùnrin báyìí, tó bá ti di pé ń gbóòórùn kìíní yẹn, ikhtilat ni. Bákan náà, ẹ̀sìn wa ó ṣe lófin fáwọn obìnrin pé tán bá fẹ́ jáde, an takhruja mutahajjiba ghayra mutabarrija bizina. Tóbìnrin bá fẹ́ jáde, gbogbo ẹ̀ṣọ́ tó wù kó ṣe sára, a fẹ́ kó daṣọ bò ó mọ́lẹ̀, ìkankan ní ò gbọdọ̀ hàn síta. Tí kankan ní ẹ bá ti ń hàn síta báyìí, ó ti di ikhtilat, àti kó sínú ìmáa fi ara rora lọ́nà àìtọ́. Bákan náà, ifradu babin khas linnisa'i fil masajid, gbogbo mọ́ṣáláṣí ló gbọ́dọ̀ ní lẹ́ẹ̀kùn, lẹ́kùn ọ̀tọ̀, lẹ́kùn ọ̀tọ̀, lẹ́kùn eléyìí fáwọn obìnrin ni. Tá bá ní mọ́ṣáláṣí tí a ní ètò fúrú nǹkan báyìí, mọ́ṣáláṣí yẹn mọ́ṣáláṣí ikhtilat ni, mọ́ṣáláṣí tí ìfi ara rora lọ́nà àìtọ́ tó ti ń ṣẹlẹ̀ ní, tá sì gbọ́dọ̀ ṣọ́ra fún. Ẹ̀rí. Bákan náà, sùfúfù nisa khalifa rijal, ọ̀ranyàn ni ká make sure wípé kárí àrídájú wípé sáfù obìnrin kò sí níbi tọ́kùnrin máa ti rí, ẹ̀yìn ọkùnrin ló gbọ́dọ̀ wà. Ẹ̀rí. Tí ọkùnrin bá ṣe ń lé sáfù àkọ́kọ́, kóbìnrin máa lọ́ra pé sáfù gbẹ̀yìn mo fẹ́ wà.
Nítorí ìtìláàtì náà ni gbogbo ẹ̀kọ́ yìí na fẹ́ ká máa ṣọ́. Bákan náà, nínú ẹ̀kọ́ bá a ṣe ní kó sínú ìtìláàtì, wọ́n ní tí a bá rí imam tó ní ìdìrànlọ́wọ́ wa lórí irun bẹ́ẹ̀ láti tún ṣe, kí ní káwọ̀ ọkùnrin ṣe? Wọ́n ní káwọ̀ ọkùnrin ṣe tasbih, ká sọ pé subhanallah. Obìnrin ńkọ́? Wọ́n ní kó pàtẹ́wọ́ báyìí. Ẹ̀rí nítorí kóbìnrin ṣe nìyẹn, nítorí kíni? Kó má bàa kó sínú ìtìláàtì. Èyí tí bàbá fi parí ẹ̀ òun náà ni pé takhruju nisa minal masjid qabla rijal. Nínú ìdènà ká dènà de ìtìláàtì kó má bàa ṣẹlẹ̀, òun náà ni kí ó jẹ́ wípé àwọn obìnrin ni wọ́n kọ́kọ́ máa jáde mọ́ṣáláṣí. Àwọn obìnrin àbáyé sálámà báyìí, ẹ̀rí kábọ́tà. Wọ́n ní Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó bá kírun fáwọn jàmá, á lọ́ra, torí pé bára bí ṣe sálámọ̀ yẹn, ó yẹ kó kọjú sẹ́yìn ni. Ànábì àwa lọ́ra díẹ̀ káwọn obìnrin kó bá lè já sí wípé àwọn obìnrin ti jáde, kó tó dípá Ànábì àṣekínni a kọjú sẹ́yìn. Tí gbogbo àwọn la mọ̀ lónìí, pàápàá jùlọ àwọn mọ́ṣáláṣí tẹ́ pé kò sí báríkèdì ńbẹ̀, tí wọ́n bá sálámọ̀ báyìí tó kọjú sẹ́yìn, ó kọjú sáwọn obìnrin nìyẹn. Àfi tọ́lọ́run bá ṣàánú ẹ̀ lókù, gbogbo ojú àwọn obìnrin làwọn máa wò, làwọn náà máa wojú ẹ̀. Ẹ̀rí wọ́n nínú ìdènà de ìtìláàt, òun náà ni kó jẹ́ pé àwọn obìnrin ní máa kọ́kọ́ ń jáde nínú mọ́ṣáláṣí. Eléyìí náà ni díẹ̀ tá fẹ́ sọ fún wa nípa ọ̀rọ̀ gender and social interaction, limits and boundaries. Ọkùnrin mùsùlùmí, obìnrin mùsùlùmí, nípa kájọ wà láwùjọ, kí náà nǹkan tá gbọ́dọ̀ mójútó kó má bàa padà di pé à ń ṣe ìfararora lọ́nà àìtọ́. Àwọn àyà alukur'an la máa fi parí ẹ̀ tọ́lọ́wọ́n bá sọ fún wa gbogbo ń tàà sọ yìí pátá, bọ́lọ́wọ́n bá ṣe sọ fún wa nìyẹn. Tí a bá wo Suratu Nur, Suratu Nur àyà 30 wọ́n láti máa ń kà. Tọ́lọ́wọ́n bá sọ yìí pé a'udhu billahi minash shaitanir rajim. Qul lil mu'minina yaghuddu min absarihim wa yahfazu furujahum dhalika azka lahum inna Allaha khabirun bima yasna'un. Ọlọ́run bá ní wa Nábì Muhammad sallallahu alaihi wasallam, qul lil mu'minin, sọ fún àwọn ọkùnrin, yaghuddu min absarihim, pé kí wọ́n rẹ ojú wọn lẹ̀, wa yahfazu furujahum, kí wọ́n ṣọ́ abẹ́ wọn, dhalika azka lahum, eléyìí náà ló fi mọ́ jùlọ, eléyìí ló lè fọ̀ wọ́n mọ́ kúrò níbi kí wọ́n bá kó sínú fìtínà, kọ́ má kó sínú ṣìnà, ṣìnà ojú, ṣìnà ọwọ́, ṣìnà ọkàn. Ẹ̀rí inna Allaha khabirun bima yasnaun, dípò dájúdájú Ọlọ́run gbogbo tó mi àti ń ṣe níṣẹ́ pátá Ọlọ́run ọba mọ̀. Nínú àyà tó tẹ̀lé náà, ẹ̀rí Ọlọ́run bá sọ fún wa ń bẹ̀, ó ní wa kullil mu'minat, ẹ sọ fún àwọn onígbàgbọ́ òdodo lóbìnrin, yaghdudna min absarihin, ipé kí àwọn náà rẹ ojú wọn lẹ̀, wa yahfazna furujahun, kí wọ́n ṣọ́ abẹ́ wọn, wala yubdina zinatahun illa ma zahara minha, wọn ò sì gbúdọ̀ fi ẹ̀ṣọ́ wọn hàn àyàfi tó bá hàn nínú ẹ̀ṣọ́ wọn, waliyadribna bi khumurihinna ala juyubihin, ẹ̀rí kí wọ́n sì dábòra wọn, khimaru wọn, kí ẹ̀ṣọ́ kankan kó má hàn lára wọn, ẹ̀rí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó fi délẹ̀ àyà yìí. Gbogbo eléyìí Ọlọ́run bá fi pè wá lákìyèsí, bá ṣe kà fún wa ń bí Suratu Nur àyà 30 bó ṣe dé 31 nìyẹn. Suratul Ahzab àyà 59 ó wà ń bẹ̀, Suratul Ahzab àyà 33 ó wà ń bẹ̀, Suratul Ahzab àyà 53 ó wà ń bẹ̀, Suratul Qasas àyà 23, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀ nípa bá a ṣe ní bọ́ sínú ikhtilat. Ẹ̀rí eléyìí náà ni ibi tí a dúró sí lórí ọ̀rọ̀ gender and social interaction. Ẹ̀rí ká ṣọ́ra nípa bí a ṣe máa ṣe pẹ̀lú àwọn èèyàn. Eléyìí tí Mo kàn fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ díẹ̀ kí n tó dánu dúró. Òun náà ni torí Facebook, torí WhatsApp, gbogbo ẹ̀ náà ni ìtìláàtù wà o. Tó bá ti di pé ìwọ àtọkùnrin kan jọ ń chat, ìtìláàtù ni. Ẹ̀ ń chat ní Twitter ni, ẹ̀ ń chat ní Facebook ni, ẹ̀ ń chat ní WhatsApp ni, ìwọ àtọkùnrin tó lẹ́tọ̀ọ́ sí, ìtìláàtù ni. Ìtìláàtù khalwa nìyẹn tí ẹ ti jọ dáwà níbì kan tẹ́ni ọkàn ò sí. Ẹ̀rí nǹkan tó fẹ́ fi yẹn náà kún, torí pé àsìkò tá a wà, àsìkò social media ni, gbogbo orú nǹkan báyẹn òun náà ni kí á jìnnà sí. Abẹ́lẹ́ wọn bá àlékè ọlá kí má ṣàlàyé jẹ́ kí a gbọ́yé ju bí a ṣe sọ yìí lọ. Kọ́lọ́n kí má ṣàlàyé ràn wá lọ́wọ́, kó mú ẹnì kankan wá dúró, kó gbé wa jìnnà sí àwọn tó lè gbé wa ṣubú sínú zina. Ọlọ́run kó dúró tì wá, kí ó fi orí jìn èmi tí mo bá yín sọ̀rọ̀, àwọn náà tí a gbọ́ wa, kọ́lọ́n kó ṣe àforíjì fún wa, Ọlọ́run kó yọ́nú sẹ́ni kọ̀ọ̀kan wa. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka.
الحمد لله، الحمد لله.